Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí ẹ ronú pé o gbé ọmọ yìí fún 9 months, tí a bá tiẹ̀ mọ iye ọjọ́ ẹ oṣù tó fi gbé, tí a dẹ̀ mọ bó ṣe bí, bóyá ó gbá ó jáde láti fùrọ̀ ẹni àbí wọ́n la ikùn ẹ tó fi jáde. Ó ro gbogbo ìyà tó jẹ́ from the day one tó fi gbé ọmọ yìí síkùn, gbogbo splitting, gbogbo ó ń rẹ̀, ó ń ṣe, ó mọ̀. Kí ni ọmọ yìí lè ṣe fún ẹ? Kí ṣe rí ẹni tó bá ti bímọ, even ẹni tí ò bá yìí ti bímọ, mo fẹ́ jẹ́ kí a digest ọ̀rọ̀ yìí. Kí ni ọmọ yìí ó ń kọ́ wa ní ọgbọ́n ni o? Kí ni ọmọ yìí lè ṣe fún ẹ tó máa fi deny ẹ̀ tó tó yìí? Owó òṣì wo ló fẹ́ fún ẹ? Owó ìranù wo ni? Ta ni kò bá lọ so tó kókó lọ tirẹ̀ mú àgbà ń pé ẹjọ́ ẹ rọ́ ìbọn AK-47 fóun kóun máa lọ, òun mẹ́ni tó pa ọmọ òun, òun sá fún kú, ikú tó sì máa kú, tó ikú yẹn ó sì máa kú, ó dẹ̀ sì ń sá fún un. So o lè gbẹ̀rí ọmọ ẹ jẹ́. Ẹ jẹ́ kí n fi mumsy mi kí n fi ṣe example. She lost her child, her first child. She was 50 years. Up till now kò ì get rẹ̀, and it's over 3 years. Tó bá máa pè wá báyìí, á ti kọ́kọ́ pe orúkọ ọmọ yẹn kó tó ní, "Ah, I'm sorry." That is a mother. Ìgbà míì ó ẹ ti rí. That was why I invited her to come to UK, ń pé kó lè gbé kinní yẹn kúrò lára you will. Ẹni tó ga, tó gallant ni, ó drop down ni, gbogbo gbogbo fìrìgbọ̀n yẹn ó wálẹ̀ ni. That is a mother. But you, ìdàkejì ni fún tiwọ̀. Ojú máa ń tì mí, nítorí ẹ̀ mo kàn máa ń like kí n máa wà ní comment section, because ọ̀rọ̀ ìyá Mo ó ń fún mi ní serious headache. Ká náà mọ nǹkan tá a lè ṣe ni tá a máa fi get justice into our hands, it would have been a different ball game. Tá a bá ní ká lọ sí other platform ká tó mú ọ̀rọ̀ sọ báyìí, wọ́n máa já wa wálẹ̀ ni, wọ́n máa já wa wálẹ̀ ni. That's why I decided that let me stay in the comment section, let me enjoy the comment section. I love that, and I will be able to type whatever I want to type. Mummy Mo, wàá gbẹ̀sùn ẹ̀ kó tó kúrò nílé ayé. Sórí gbogbo èpè tó ti ṣẹ́ fún ẹ yẹn, ó ti mọ́ ẹ, ó ti lẹ̀ mọ́ ẹ lára, ó máa gbà á ni, because o wà worthy to be a mother. Kakọ kakọ má blame Ọlọ́run ní pé why tí Ọlọ́run ṣe kó àwọn ọmọ fún ẹ, because we are not to blame you. Ààrí anthem of a mother in you. You left that child, ọmọ yẹn ṣoríire, you came back to his life, ó dẹ̀ bà ayé ẹ̀ jẹ́. Ṣé ẹjọ́, ṣé wọ́n mú ọmọ lọ́mọ wọ́n fi ń ṣe ọmọ ni? Because me, I don't understand that part. Tó mú ọmọ lọ́mọ tó fi ń ṣe ọmọ, and you denied your own child, you denied your own child. Gbogbo ọ̀rọ̀ ẹ kò sí kankan tó tálè, gbogbo ẹ̀ ó ń tàsé ni, gbogbo irọ́ tó ń pa ó ń tàsé ni. In fact, mo fẹ́ lè blame bàbá Mo gan pé ibo ni wọ́n ti rí woman yìí. Ó yẹ kó lọ kọjú ẹ̀ ságbà ní kó dàbọ̀ bò ni. Mímí ò mọ ibi tó ti rí, because she's not a mother. Ọ̀rọ̀ ẹ kò sí kan tó tálè. Wọ́n ń sọ̀rọ̀ sí ẹ lẹ́nu, àmúkáwí òun bóra ẹ bọ́ra òru òun bóra, ó ò jókòó nígbà tó lọ ṣe conference yẹn. Ta ló yẹ kó máa pariwo? Àtijọ́ tó ti ń sọ̀rọ̀, tó ti ń pariwo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, comment section, let me express myself oh, today mi ì rí anthem of omi kan lójú ẹ̀ báyìí, mi ì rí kó kéré, ṣùgbọ́n wàá máa pariwo ni.
Kọ́gí ò kí ń ṣoje, akọ́gí nìyá Mohbad, akọ́gí ò ń ṣoje. Lórí bí.
Ah, ẹ gbà mí, kò sómi kan lójú ẹ̀. Mo máa zoom kí n lè rí pé ẹjọ́, ṣé drop omi kan máa jábọ́ lójú ẹ̀? Kò sí kan tí mo rí rí. Ẹ irú kí nìyẹn? Ah, anyway, àwa o, a need láti wá blab, a need láti wá pariwo nǹkan tá à ń ṣe ní kọ̀kọ̀. You will soon smell it, you will soon see it. Even bó tẹ̀ jẹ́ pé ìlú òyìnbó là ń gbé, you will smell it, you will see it by the time tí justice yẹn bá máa ṣẹlẹ̀ báyìí. Wo mọ́ fúnra rẹ̀ ló máa kó sí kan nu yín tó máa ka bòròbòrò bí àjẹ́, tó máa tú gbogbo àṣírí, gbogbo nǹkan tẹ́ ń bo, tó máa tú síta. You will see. Go and write it down. Ìyábọ̀ Òjó, well done o. Ṣe ni pé mò ń tò lẹ́sẹẹsẹ ni. Well done, God bless you. Ṣé ti gbọ́ sórí? Wàá kéré ẹ̀san yẹn, wàá gbà á.
Ò ń jó, inú ẹ ń dùn, ò ń ba tinúlé ẹlòmíì jẹ́, ó wá ń dunnú pé kínú ilé ẹ tòrò. Mo fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Kóòtù Ọlọ́run, mo fà á lé ẹ lọ́wọ́. Ìwọ náà wàá gbẹ̀san ẹ̀, wàá kẹ̀san ẹ̀. Gbogbo yín àti ẹ̀yin bloggers tẹ́ mọ òótọ́, tẹ́ dẹ̀ wá ń sọ̀rọ̀ against bàbá yìí, gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ máa gba ẹ̀san yẹn. Ọdún yìí, ọdún ẹ̀san ni fún gbogbo ẹni tó wá negative fún Mo, because Mo was a prophet before he died. Not ordinary prophet, but a real prophet. Ẹ dá ẹ̀mí ẹ̀ légbodò. Ẹ má gbà á o, ẹ lọ kọ sílẹ̀. The best thing ni pé gbogbo ẹnu yín tẹ́ ti fi sọ̀rọ̀ yẹn, kẹ́ tètè wá fi gbolẹ̀. If not, àbìlù tó máa bìlù each and every one of you. Ah, ṣẹ́rí, àwọn èèyàn á rí yín, wá ké, wá bá yín ké. Ẹ lọ kọ sílẹ̀. To Baba Mo, God bless you, the best father in the world. Though I will still say my dad was the best father when he was alive. But Baba Mo, you are also a best father because you stood by your children. You raised them, but you lè raise wọn in your own little way. You raised them. Kudos to you. And I pray to God for God to give you more strength, more power láti lè gba justice yìí. Kò ní jẹ́ lẹ́yìn yín o, lójú yín ni láṣẹ Èdùmàrè. Àwọn ọmọ tó kù, iṣẹ́ wọn máa ṣojú yín. Ẹ ní kú báyìí, ẹ rí bẹ́ẹ̀ ṣe hands ni. Ká ní ẹ ṣe fẹ́ ni àkọ́tún lọ́wọ́ ọmọge kan ká tún fẹ́ fún yín. Kó rí ẹlẹ́gàn tó tún máa wú. Ẹ wo bàbá mọ̀ bó ṣe dùn lẹ́yìn yẹn. Ó dùn o, ó dùn.
Mami Princess, ẹ tún fẹ́ dá wàhálà lẹ̀, ẹ tún fẹ́ dá wàhálà lẹ̀.
Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi sọ̀rọ̀.
Ìyá Mohbad, ìyá Mohbad tó ṣì ń wá, tó ṣì máa, tó ṣì ń wá bó ṣe máa padà ẹ́.
Ẹ rí wọn bó ṣe rí ni. Ẹ wo gẹ̀gẹ̀ yẹn, ẹ wo gèlè, ẹ wo fìlà gágá lórí àdúgbòtaya, ó ní bàbá mọ̀ yẹn. So hands.
Bàbá ti fún ní open check kó lè padà wá.
Ah, ẹ ẹ ah, ẹ má jẹ́ kí bàbá rìn.
Olùsí. Bàbá ti fún open check láàárọ̀ igbó lè padà wá, ẹ fílẹ̀.
Mọ́mí Moschino, ẹ má jẹ́ kí bàbá lọ kó gonorrhea. Ah, ẹ má jẹ́ kó lọ kó gonorrhea o. Ṣẹ́rí gonorrhea, syphilis and co tó ti wà lára rẹ̀. Ẹ má jẹ́ kí bàbá lọ kó. Bàbá yìí ti dùn pa. Ẹ jẹ́ kó ra máa lọ. Ọmọ ga, ó dùn, ó nà. Ẹ rí bọ́mọ ṣe nà ni. Ẹ wo ẹ̀rín yẹn lásán. I just want us to laugh. Thank you, everyone. God bless you. Ọlọ́run á gba justice yìí fún alágbára Ọlọ́run. Thank you for allowing me to speak my mind.
Amen.
Thank you.
Thank you so much. Yes, thank you so much, Princess Lois.
You're
Thank you. Kí bàbá wa lọ kó Staglomiscekos.
No, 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 bàbá ò lè kú mọ́.
Scolomizkekos.
Bàbá ò lè kú mọ́.
Ah, Ganustology ló máa lọ Ganustology.
Ariwo tó ń pa kiri yẹn kó lè dákẹ́ náà. Ó fẹ́ ganu sí ni.
Ó fẹ́ ganu sí àmì.
Ó fẹ́ ganu sí, kò dẹ̀ mọ̀ pé kíní yẹn ti lọ, ìdọ́ǹtè. Kíní yẹn ti lọ, kò lè rí ganu sí mọ́.
Oh my God. Thank you so much, Princess. I really appreciate it. Mami Moschino, thank you. Mama Mandy for love. Don't mind me. I'm on my way to my bush. A day inside from bush, from one bush to another bush. So I'm on the road. So let's have it. That's why I'm muting my mic. Point of correction. He never did. He only spoke ironically. Oh my God. Oh yeah, Mami Mandy for love. Oh yeah, come. Yes, let's have you, ma.
Hello, everyone. Hello, everyone. I greet everybody with so much love and joy in my heart today.
Yes, ma'am.
Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ gbogbo àwa abiyamọ because I will always call myself abiyamọ, and tèmi ò kí ń ṣe abiyamọ kékeré because my kids are everything to me. So I appreciate what everybody has been doing. Ọlọ́run ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́. Ìran àdẹ̀ ní ṣe will not be part of bad family because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is ó dàbí pé kéèyàn bọ́ sọ́wọ́ ni ọ̀rọ̀ case Mohbad. Then ìran kéèyàn má bọ́ sínú ìran kíran because ìran Wùnmí àbí whatever her name is, ìran kíran ni, because tí èèyàn bá wà nínú ẹbí tí èèyàn kan ò lè pè pé, "Ah, ọmọ yìí bẹ́ẹ̀ yẹn kan lọ ṣe ń ṣe," ìran kíran ni. Then owó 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 ni gbogbo nǹkan tí wọ́n ń lé. They've even ìyá Mohbad, ó sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì tí àtẹ tí mi ò lè imagine, because if anybody can call me pé ìyá yẹn ló bí Mohbad, I'll still tell myself pé ṣe ṣú ọ̀ṣà. But àwọn ìyá kan máa ń wà, ìyá kí ìyá ni wọ́n. Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa, because most of us here, we have our own kids, àwọn ọmọ wa ò ní bọ́ sí ọwọ́ àwọn irú ìyá bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní fẹ́ àwọn ọmọ kọ́mọ, because I didn't see anything good from that woman. She's just something else. I can't even think, I can't even imagine her wípé òun ló bí àwọn ọmọ yẹn. But unfortunately, sometimes tí a bá ń sọ ọ́ ní àdúrà ṣe kinní kan, gbogbo nǹkan tó ń ṣe àdúrà is because of if because wọn ò fún ní freedom. Tó bá fi àdúrà sílẹ̀, ọmọ yẹn á sọ̀rọ̀. But since tó ti refuse láti sọ̀rọ̀, ó ti pẹ́ jù. So anything tó bá sọ ń sìn kò sí ní accomplish. Òun náà wà nínú system nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Me, gbogbo, I've been on this justice since the first day tí Mohbad ti kú ni mo ti ń wò pé I don't know him from anywhere, but mo kàn ń gbọ́ story and I felt so bad, because ìyá wo lọmọ ẹ máa kú tó máa máa ṣe bẹ́ẹ̀ yẹn kiri? Even my mother tó tí ọmọ wọn kú over years, my mother is we still talk about my brother. Ká wá sọ pé ìyá tọmọ ẹ kú lánàá, because ó sì dàbí ojú mi pé àná ni Mohbad kú ni. I still ó sì máa mo sì máa ń view ẹ pé, ah, ṣé bọ̀bọ̀ yìí, something is wrong somewhere. So many times I want
Mandy for life. Mandy for life, ẹ jọ̀ọ́, ẹ má bínú ma.
Ma.
There's something I want to tell you. Ṣe rántí pé the last live tí ìyá Mohbad ṣe, ó sọ nínú ẹ̀ pé tó bá jẹ́ pé kinní kan lòun ṣe fún Mohbad, kí spirit Mohbad padà lẹ́yìn òun? Mohbad ti fẹ́ẹ̀ nà pa, ó fa ó fi style sọ pé kọ́mọ yẹn má nà mọ́, kó lọ, kó kúrò lẹ́yìn òun ni.
Ó sọ bẹ́ẹ̀.
Spirit yẹn náà ló máa pa, because kò síbi tó fẹ́ sá sí, kò síbi tó fẹ́ sá sí, because at least àfi tí kò bá jẹ́ nínú iyọ̀ àbí epo effort ọmọ yẹn nìkan ló máa yè, because she's as good as a dead person. Bó ṣe wà yẹn, ó kàn máa máa já kiri ni, because tẹ́ ẹ̀ bá wò dáadáa, mental, ó ti ní mental issue, because ó wà ní àárín èrò tó tó yẹn tí wọ́n ń wá nípa ọ̀rọ̀ ọmọ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń pariwo, ó bẹ̀rẹ̀ sí ń ṣe jákujàku. I don't know irú èèyàn tí ìyá yẹn jẹ́.
Bẹ́ẹ̀ tó da wèrè pè sí lára.
Ó ti yé yín, bí ẹni pé wọ́n ń dá nǹkan sí lára, and òun ló fẹ́ kó bá àdúrà in this case, because òun ló ń prevent ẹ from talking, òun ló ń prevent ẹ. Ẹ rántí ìgbà tán lọ sí court the other time tí wọ́n ní kọ́mọ yẹn sọ̀rọ̀, tó ní inú rùn? Mo wò pé what are we talking about? Case yìí, ọlọ́pàá ló fọ́ gbogbo case yìí. Is one of the simplest issue around, is one of the simplest case I can imagine, because sometimes máa gbé àwọn ọmọ mi jókòó, máa ní, "Okay, can we talk about this issue?" Gba nísìnyí, wọ́n máa sọ fún mi, wọ́n ní, "Mommy, I think something is going on with Nigeria. I don't even think I want to go back there." Òun ni máa sọ pé Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà kó ṣe anybody nínú wa. So many things are going on that is so surprising that things can be handled like this. All in the name pé owó, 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 owó. Because yeah, Baba Mohbad, I give it to you anytime. My father will tell me when he's alive, he will tell anybody. And then tó bá bá ọmọ òun jà, òun lòun bá jà. Á ní ò lè bá ọmọ mi jà kó wá bá mi ṣọ̀rẹ́. My father will tell you that. So anything, Baba Mohbad, I give it to you. God will continue to enrich you. A máa jẹ́ kẹ́ máa look good sí. Tí ìyá Mohbad a máa fi pé òun fẹ́ padà. But unfortunately, ẹ jọ̀ọ́, I will appeal to you. Ẹ má fún ní space kó move an inch to you. Ẹrù ti pọ̀ jù lára wọn. Curse ti pọ̀ jù lára wọn. Ẹ má jẹ́ kán wá fi ẹ̀gún kán wá fi bà nǹkan dáadáa tó bá wà lára yín jẹ́. Because she's carrying a lot of curses that òun gan ó máa realize ẹ̀ later, because irú wọn, wọ́n máa kàn kú síbì kan dànù ni. But irú wọn, ó yẹ kán kà síta, because àwọn ọmọ ẹ̀ méjèèjì tó kù, ó lè ní àwọn ọmọ mi o. Ọlọ́run má jẹ́ ká bí àwọn ọmọ tí à ní jèrè wọn. I will not curse her, but mi rò pé ó lè jèrè àwọn ọmọ kọ̀ọ̀kan nínú gbogbo ọmọ tó bí. That is my own stand about her. Ọ̀rọ̀ ẹ̀ Ó ti di wèrè lójú mi, so kò kí ń jọ ọ̀rọ̀ èèyàn tó normal, so kò kí ń bother mi. Prayer mi kàn ní wípé kárí justice tá à ń wá. Then ẹni tó pa ọmọ lọ́mọ, ṣe bọ́mọ lòun náà gbé dání yẹn. Kò sí nǹkan tá a bá ṣe láyé yìí, bó jẹ́ rere ni, bó jẹ́ burúkú ni, a máa gba ẹ̀san ẹ̀. So anything like mummy kan sọ earlier, any time yìí, this year, time ẹ̀san ni, gbogbo wa la máa jẹ èrè iṣẹ́ ọwọ́ wa, bóyá èyí tó dáa ni àbí èyí tí ò dáa. Gbogbo àwọn èèyàn tó dẹ̀ dúró tí wọn ò jẹ́ kí justice yìí dá, gbogbo wọn ló máa fọmọ wọn dì, because nǹkan tí gbogbo most of the people
Lórúkọ Jésù.
Wọ́n máa fọmọ wọn dì ni. So tán bá fi ọmọ wọn dì, wọ́n á wá mọ pain tí ó wà fún òbí láti lose ọmọ ẹ̀. Tí wọ́n bá dé stage yẹn, wọ́n lè realize what they are doing. Ṣé I understand? So I pray to God carry justice. So many things are hidden, so many things are out. Gbogbo àwọn èèyàn púpọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, but so many people are scared. But anybody tó bá mọ̀, tó bá ní opportunity láti sọ, tí ò bá sọ, àwọn ọmọ ẹ̀ ló máa fi dì.
Lágbára Ọlọ́run.
Because it's high time. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. We have stayed so long on this case. It's not a case that, but Nigeria believe wípé tí a bá ti dúró pẹ́pẹ́, tó bá yá, ó máa sú wa, we will drop out.
Eléyìí ò lè sú wa o, sister mi.
Nǹkan tí Eléyìí, nǹkan tí kò sú wa ní time yìí kò lè sú wa.
Ẹgbọ́n tí mo ní Time tí mo máa ń sùn lélẹ́yìí, mi ò lè sùn.
I'm telling you, ma wa ma títí òru àná, I was meant to go and sleep. I'm working this morning. I'm at work. Ọ̀gá mi máa pè mí, á ní, "Are you okay?" Màá ní, "I'm fine. I'm just talking to my family." Do you get it? All these things all affect so many people all over the world.
Sister Mandy, sorry ma, ẹ mọ nǹkan ni, ṣe mọ̀ pé ìpele ní ọ̀rọ̀ Mohbad, bí ó ṣe ń sún àwọn ẹlòmíì làwọn ẹlòmíì rise.
Làwọn ẹlòmíì ṣe ń dìde.
Ṣe mọ̀ pé àwọn míì ló ṣẹ̀ tún rise. Ẹ ṣe a kì í kú sọ̀rọ̀ tẹ́lẹ̀, comment section la máa wà, àwa náà ṣẹ̀fẹ̀ máa ganu sí ni.
That's why tá a ṣe máa play gbogbo antecedent wọn.
Bẹ́ẹ̀ ni, a ṣẹ̀fẹ̀ máa ganu sí ni.
Gbogbo bí Kàrímọ́ ṣe sọ̀rọ̀ bàbá Mohbad sọ̀rọ̀ fún 24 hours.
Ìganu yẹn dẹ̀ máa serious, ó máa bad.
Bàbá Mohbad ò wúkọ́, gbogbo ẹ̀ la máa sọ.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ Kàrímọ́.
Bí Bí ìyá Wùnmí bó ṣe jẹ́ àbúrò sí bàbá Wùnmí tó jẹ́ bí ni wọ́n tán ṣe dóra wọn tán ṣe bí
Tó ṣe dóra wọn tó fi bí Wùnmí.
Gbogbo ẹ̀ la máa sọ so that àwọn èèyàn máa mọ̀.
Mo ti sọ pé ìran kíran ló ti wá, ìran tí wọ́n ti ṣépè fún láti ilẹ̀ ni. Generational curse ti wà lórí wọn already. They have generational curse. Òun dẹ̀ ló ń tì wọ́n lọ síbi tán. Bàbá Wùnmí dà, ìyá Wùnmí dà, kán dìde síta, kán sọ pé àwọn làwọn bí Wùnmí. Ìgbà tẹ́ bímọ, tẹ́ ẹ lè dúró tán wípé èmi mo bí ọmọ yìí, ṣọmọ yẹn wá jẹ́ ọmọ gidi?
Incest ni, kò ṣeé sọ.
Kò ṣeé sọ.
Incest ni.
Ṣé ti understand? So kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Then God will continue to help everybody, because so many people ló ti bẹ̀rẹ̀ justice, àwọn míì ti drop out. Every time mo máa ń struggle, màá ní à mi fẹ́ dá sí kinní mọ́, but my spirit is not at rest. I'm just looking for that one day tí mo máa gbọ́ pé, ah, wọ́n mú ẹni tó pa Mohbad. That's the day I look forward. I wake up in the morning, I pick my phone. Tí n bá gbọ́ nǹkan kan, màá lọ pé, màá lọ send message each, abeg, any updates? Because all these things is just too much for everybody to digest. Ìlú ta ti wá, ìlú tó ti bí wa, everybody is scared of going back home. And it's our country.
I've not even gone back to Nigeria, to be honest.
We are all here. I tell people, I tell people that America tí mo wà yìí, mo kàn wá forí mi pamọ́ ni. Because I see that it's not like because mo wá kó àwọn ọmọ mi sí ibì kan tí Nàìjíríà ò ní ti rí wọn. That's what I felt I'm doing.
Mommy Mommy Mandy for love.
Ma,
Mommy Mandy for love. I'm sorry to interject you. There is something I want every one of us to understand.
You're fine, ma.
Ipe Mohbad case is the simplest case. Do you understand?
Very simple.
Tí kò yẹ kó gba 2 months láti solve. But it took this long nítorí pé Ọlọ́run fẹ́ ṣẹ̀sìn gbogbo wọn ni.
That's true.
Tí kò bá take this long, báwo lẹ ṣe fẹ́ mọ̀ ń pé Sanwó-Olú gangan ó ń ṣe aid and abetting fápáyàn?
Ó ń ṣe aiding and abetting.
Tí kò bá tó bá tètè solve, báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé olórí burúkú nìyá Mohbad?
Bẹ́ẹ̀ ni.
Tó bá tètè solve, báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé àdúrà lọ́wọ́ nu kú tó pẹ̀gbọ́n ẹ̀?
That's it. That's true.
Tó bá tètè solve, báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé Mohbad Kọ́ ló ní Liam, because tó bá yẹ kó tètè sọ Naira Marley ní gbogbo wa ti máa mú.
Even lots of lots of evil tó ń ṣẹlẹ̀ mà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tètè sọ, báwo la ṣe fẹ́ mọ̀ pé ayé Ìyábọ̀ Òjó gan ó ti rún láàrin ẹ̀?
Ó ti bàjẹ́.
Tó bá tètè sọ, báwo ni life Kàrímọ́ ṣe máa rí tó ń sá kíjokíjo?
Àwọn yẹn ò mọ nǹkan tó ń ṣe.
Kí ló lè kúrò níbi tó ń gbé tẹ́lẹ̀?
Ó ń tọ̀ sára lórí life.
Táyé Mohbad tí case yẹn bá tètè sọ, báwo la ṣe fẹ́ mọ̀?
Abẹ́ ìjò.
Ṣe mọ̀ pé gbà kan ó ń fẹ̀ fún tó ń pariwo tó, báwo la ṣe fẹ́ mọ̀ ipe forbidden fruit ni ẹ Wùmí?
Àbúrò ẹ̀ gbàm.
Ẹ wo, ẹ kó máa extend lọ, but justice yẹn will surely get there. They will be first to give us pé ẹ wo, kò sí nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ káwọn people yìí lọ ṣe, ẹ jẹ́ kí ọmọ yìí lọ serve, kó lọ ṣe warrant ẹ̀.
Lágbára.
Bẹ́ẹ̀ ni.
So ẹ má jẹ́ ká máa stress lórí pé ó fà. Ọlọ́run, see, there is a message, a prophecy that Ọlọ́run ṣetán àti rin gbogbo àwọn aládéládé, lóyè lóyè Nàìjíríà ní o. Gbogbo wọn ló máa rìn ìwò tọmọtọmọ wọn.
Bẹ́ẹ̀ ni. Lágbára Ọlọ́run.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Tí ò bá tí ó bá ti tètè solve, báwo ni petition tí Mohbad kọ pọ́ba Lẹ́gùṣì ńlẹ̀ òun ṣe máa jáde? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ẹ ṣé mà.
So I pray, we pray, and I know kò sí ibi Ọlọ́run náà, wọ́n sọ pé nínú Bible pé ibi téèyàn méjì mẹ́ta ti wà tí wọ́n ń pè lórúkọ Ọlọ́run, Ọlọ́run is surely there with them. And orí òótọ́ ta wà, Ọlọ́run òótọ́ yẹn ló máa lékè. Because sometimes tẹ́mi bá rí drama, máa wò pé, do we really need all these things? Why can't we just nǹkan tá à ń wá yẹn?
Ẹ má bínú, ẹ má bínú. Somebody is saying something in the comment section. Wizzy Wizzy, yes, tó bá tètè solve, báwo ni dynasty Fálànà ṣe fẹ́ wó?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pé perpetrator of evil ní Fálànà?
Evil. Evil ni Bàbá.
Yes.
Bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà.
Fálànà sọ, Fálànà wá di subject ńgbà yẹn, táwọn ńgbà yẹn tó bá dárúkọ Fálànà, ẹ máa gbọ̀n ni.
Subject of ridicule. Everybody máa gbọ̀n ni.
Ó ti di toy tọmọ kékeré fi ń ṣeré sìn òun àti VDM.
Àbí? Subject of ridicule. Ridicule. Ọmọ ọdún mélòó ni VDM tó yẹ pé wọ́n á ń gbẹ́nu sí mic fún bàbá Fálànà?
Mohbad, continue to do that one for us o.
Yeah. So I think Mohbad ó kàn gbé, ó fẹ́ jẹ́ revolution ni. Ọlọ́run, ẹ mọ̀, ìgbà míì àwọn kan ló máa fi ń rúbọ nǹkan kan. Mo rò pé ó kàn wà lára àwọn tó fẹ́ fi rúbọ Nàìjíríà ni. Because this is a case that every time máa wò pé no, kí ló ń ṣẹlẹ̀ gangan? Then I think I thank God for the type of person tí Ish jẹ́. Ish, I respect you and some other people too. I don't need to call names, but I'll give it to you anytime. The way you handle issue, I know and I pray o ò níyàn níbi tí kò yẹ kó ti yàn o.
Àmín o.
Ọlọ́run, ìpín ayọ̀ ló máa pín fún ẹ o. Ọmọ gidi, the person that will be the bone of your bone, that's what God will give to you.
Ẹ wá náà, kí ló ṣẹlẹ̀? Ah, kò easy.
That's what God will give to you. Do you get it? I respect you.
Kò easy. Kàkà kí erin.
I respect you. I don't really talk so much, but most times mo máa wà ní comment section, mo máa chat. Sometimes I will be weeping. Wípé no, it's too emotional for me. So when I come, it's not easy for me to come up because the more I keep on talking about it, the more I get emotional about it. Because èmi, àwọn ọmọ mi, mo máa kò ń ṣe ẹyin nìkan ni mo máa ń sàbálẹ̀, mo máa ń sàbálẹ̀ àwọn ọmọ mi ni wípé mo máa cover wọn with everything I have ni. If my son should go out, he's 21, mo máa pè kiri ní, "Mommy, your own is too much." Mo ní, "Let it be too much, àní jẹ̀bi lórí ọmọ." Mo ní, "Let it be too much." Mo ní, "Just tolerate me like that. Let me do too much so that I will know I did everything to protect my children." So ìyá Mohbad tó ní òun wọ́n fẹ́ pa òun, ìgbà tó kú, kí ló dà?
Àbí o.
At the end of the day, ọmọ tó lóun protect ń sìn, ọmọ yẹn, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sọ́rọ̀ àdúrà mọ́, ó ti late, ó máa ṣẹ̀wọ̀n. Kò sí nǹkan kan àfi tí justice yẹn tí wọn ò bá tó dáadáa, á ṣẹ̀wọ̀n. Tí ìyá yẹn gan ò bá ṣọ́rẹ́, òun gan á ṣẹ̀wọ̀n. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ká kàn pray sí fún Nàìjíríà ni ká rí good good judgement, because kò sí nǹkan kan tó jẹ́ judgement ní Nàìjíríà mọ́. I follow a lot of news. I look at criminal cases over here, and every time màá tún refer pé no, what is going on here? But àṣírí oríṣiríṣi àwọn ìkà ló fẹ́ tú.
Ọlọ́run dẹ̀ máa tú àṣírí gbogbo wọn, gbogbo àṣebí lójú wọn máa hàn, gbogbo àwọn tó ń tẹ̀lé evil cause kiri, Ọlọ́run máa deal pẹ̀lú gbogbo wọn, ẹyọ kọ̀ọ̀kan lọ́lọ́run máa mú wọn. There is one guy, I don't know his name, tẹni kò ní bàjẹ́ àbí whatever his name, ayé ti bàjẹ́ already. There is man that wear white clothes tó máa ń tẹ̀lé ìyá Mohbad kiri. Àwọn yẹn ṣọ́ fẹ́ jèrè ọmọ ni? Gbàtẹ́ fi ilé yín sílẹ̀ tẹ́ ń tẹ̀lé irọ́ kiri, ẹ lè jèrè àwọn ọmọ tiyín náà. Wọ́n ti sọ àwọn ọmọ tiwọn náà nù. So I just pray, and God, the God of love, the God of truth, will always be with us. And àwa tá à ń sáré eléré, Ọlọ́run ò ní gbà àwọn ọmọ tiwa náà lọ́wọ́ wa o. Ọlọ́run á bá máa wọ àwọn ọmọ wa o.
Ìtẹ́ dárúkọ yẹn mà ti sọ́ọ̀sì yìí ipe is high time kí Wùnmí jáde síta o, torí ó ti sún àwọn láti máa defend.
Ó ti sú wọn, Ó ti sú wọn, kò yẹ kó sú wọn, kò sí ní gbogbo time yìí tó ti waste àwọn time tó gba omijé lójú àwọn abiyamọ, tó gba ọrùn lójú wa. Ọlọ́run máa fìyà jẹ wọn tó bá repent lẹ́nìkan. Ó kàn jẹ́ pé Ọlọ́run ò kì í ṣèyàn ni. Téèyàn bá ti lọ bọ́ Ọlọ́run máa dáríjì èèyàn, ṣùgbọ́n Ọlọ́run yẹn, Ọlọ́run ẹ̀san, ó máa gba ẹ̀san wọn, wọ́n máa gba ẹ̀san wọn, because tó bá yẹ pé àwọn ìyàwó wọn tó bá yẹ pé àwọn ìyàwó wọn, àwọn òbí wọn, ó ní làákàyè ni, wọ́n á ti pè wọ́n pé, "Ah, ẹ padà sẹ́yìn, bó ṣe ń ṣayé kọ́ ni."
Ọlọ́run dáríjì ọ́, òbí ò ní jẹ̀yà ò ní jẹ̀yà kan tó ṣe o.
Bọ́ ìran wèrè, ìran oníṣẹ́ ni gbogbo wọn ti wá. Ìṣẹ́, owó òṣì, owó kékeré, owó tí ò tọ́, tí ò solve problem mi, èmi ò ní gbà lọ́wọ́ anybody. Mo máa ń sọ fáwọn èèyàn tó máa ní wọ́n ń ṣe scam, mo ní ṣówó yìí lè la àwọn people yìí? Owó yìí ò lè là yín. Ẹgbẹ́ owó tó máa là mí wá kí n mọ̀ ká negotiate well on it. But owó tí ò lè là mí, what am I what am I going on for it?
Kò tí ń ṣòwò Owó ẹ̀jẹ̀.
Kò ń ṣòwò okú, kò ń ṣòwò ẹ̀jẹ̀. Do you get it? Ọ̀lẹ́dẹ̀ ló ń pa wọ́n. Wọ́n máa tẹ̀ instead tó máa lọ jókòó tí iṣẹ́ tó bá tiẹ̀ jẹ́ babaláwo àbí whatever you're doing, go and sit down and face it. Go and sit down and face it. Most of the Nigerian people, they don't want to work. Most of them, they want somebody to be giving them stipends, owó kékékékékékékéké, owó tí ó lè là yín. So when you have a lot of people supporting them, that's what they are running after. Because wọ́n gbàgbé ọ̀la, wọ́n rán èní, wọ́n wá gbàgbé nǹkan tí ọ̀la àwọn máa, wọ́n ti gbàgbé àwọn ọmọ àwọn wà nílẹ̀ tó máa kẹsàn gbogbo kínní, because àwọn ọmọ wọn, ìrandíran wọn ló máa jẹ́ inú ẹ̀. So I just appeal and I thank everybody. Ish, thank you so much for bringing me, you are for forcing me up here. But most times I can't do it. I can be too, too emotional. I listen every time. Yeah. God will continue to help us. God will continue to be with us.
So much. Thank you so much, Ma.
I appreciate everyone. Thank you so much.
Thank you so much, Ma. I really appreciate it.
Yeah, thank you, everybody.
Okay.
Everybody, I appreciate you. Daddy York, God will bless you. Happy birthday, happy birthday, and happy birthday. So, everybody, Ọlọ́run máa wà pẹ̀lú wa, wà pẹ̀lú àwọn ọmọ wa lórúkọ Jésù.
Amen. Amen.
Thank you so much.
Amen. Thank you so much, Ma. I really appreciate. Yeah. We are saying a big thank you to everybody. Mr. Sonny Okome, today is not your own. No. I go when I go Honorable York platform, I must force una make una come up. Or another time, I go force una make una come up like this. You say giving beautiful, beautiful analysis and giving beautiful, beautiful submission. See, Mommy Rosie.
So, sorry to interject you, Honorable Ish. I can see that you're trying to like build some generals because we had old generals.
Yes, ma'am.
You're now trying to bring up some general, which is kudos to you because this is fight to finish. And we must see the end.
Yes, ma.
Bó ṣe máa jẹ́ nìyẹn, mo gbé fún yín jọ.
Yes, ma. Yes, ma. Thank you so much, ma. I really appreciate it. Thank you so much, ma. Come up and come and speak Ekiti. Speak Ekiti. Speak Ondo. Shall speak. Shall speak. We need to be hearing your voices. Thank you so much, Princess Lloyd.
Ọ ẹganu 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 ẹgbẹnu sí mic.
Yeah, Princess Lloyd, thank you so much. Mr. Sonny Kume said no. Ẹ wá ganu.
Ẹ wá ganu sí mic, gbogbo àgbáyé fẹ́ gbóhùn yín.
Gbogbo àgbáyé fẹ́ gbóhùn yín o. Thank you so much. Honorable Kanana. Honorable.
Na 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 na. Sanu.
Za ka fito yanzu? Za ka fito yanzu?
Eh.
Okay, ba matsala. Ladies and gentlemen, ladies and gentlemen, Sanusa.
Thank you so much, ladies and gentlemen. Princess.
Make I talk. Comment section, I hail, I salute. I must say this, it's not been easy, but thank you. We're still standing. Today is another day. We'll continue. We'll continue to call out the right authority until the needful is done. And we want to appreciate everybody playing their role and doing the best they can. One day, one day, I keep on saying it. If we don't keep quiet, one day, one day, one day, somebody somewhere will call somebody. You understand? And there was a publication that was addressed to the Inspector General of Police some few days ago. And whether we like it or yes, that publication went far. And we will see results. One day, to my best of knowledge, I heard that some people, I mean, Damadura is being called to zone. You understand? To zone 2. And that is where the IG office is represented. So, and all the petition that has been filing was never filed to zone 2. So we know that kólúkálukú máa ṣe lè tó ń ṣe. Olúkálukú máa ṣe lè tó ń ṣe. One day, somehow, somewhere, somebody will hear it and will be like, "Ah, ẹ kí ló wá dẹ̀ dínà? Ẹ jẹ́ fún kínní ẹjọ́ yóò ń ṣẹjọ́ tó le. Ẹ fọmọ ẹ̀ ní justice yìí, kó pọ̀jù." So it is what it is. Don't let us relent. Let's continue. More to come. Baba is not keeping quiet. He's going everywhere. It's going everywhere, anywhere he can go to talk about what happened. And this morning it was on the program again, 6 a.m. Nigerian time, still addressing, still telling his own story. And I think at this point in time, God bless Westo for that brilliant question. How can the radio station request for what he is looking for? I think that should be the questions. I mean, Baba's round up point now. After calling on the necessary authority, the president, the IGP, the governor of Lagos State, the judiciary system, after calling on them, and I think Baba should also beg the anywhere, any broadcasting station is going to, should also beg them to assist him in getting justice to his son, how they can also assist him, because we believe that when we keep talking, one day somebody will hear us. And I must say, kudos to everyone. Nobody is looking for glory here. We're not doing for glory. All we want is we want a better country. We want a country that our sons, our daughters will be safe. We want a country that we can boast of. Oh, I'm going back. I don't need to start looking for security man to start guiding me up and down. We want a country that effortlessly.
Honorable, honorable, honorable.
Now, now.
The time where you, anytime where you want call Nigeria, I get OPC for you.
I don't dey go Nigeria, oh boy. I no dey this Cotonou I dey pay me o, ẹ fi mí lẹ̀ o, ẹ jẹ́ kí kọ́lá ní kí King White máa ṣọ́ mi bí àdúrà. And for me, I and this is the point, yeah. I still want us. King White is doing much he can do, and Baba has started calling him out, and which is good, which is good. And I'm also saying it, please, anybody, all the people that are doing well, anytime we have, in fact, let them write to, what's it called? Let them write to OPC ní ọ̀gá náà, Ààrẹ Ọ̀nà Kakanfò. Let us write to him, call the attention Of the OPC leader to what King White is doing. Call the OPC leader to what King White is doing. In fact, King White ò jẹ́ kí bàbá gan rí access sí ìyá Mohbad mọ́ kó tẹ̀lé béèrè one or two. Now ìyá Mohbad is advocating that nothing must happen to Liam, nothing must happen to Wunmi, and nothing must happen to King White. Torí pé King White propose sí, ó fún ní Valentine gift, ó fún ní mọ́tò. Ìyá Mohbad gba mọ́tò báyìí, ó bẹ̀ sí ń defend King White káàkiri. Ah, ilé lábẹ́ ọ̀run, nǹkan ń bẹ o. Ah, nǹkan ń bẹ gidi ni o. But again, we'll continue. We're looking forward to February 7th, when the judgments will be pronounced, and we're using this medium to tell Barrister Odumosu, please and please, we beg you, hand over and let what's it called, the case continue. Thank you. I mute my mic.
Yeah, thank you so much. One and only, the inconclusive Honorable York. Thank you so much. I really appreciate you for that wonderful closing remark. We're begging him to release whatever it is that is with him so that if he knows he stands for the good thing, let him release the document that is at his disposal. Thank you so much, Honorable York. I want to appreciate everybody who has been here. We've spent over five, this is about over 8 hours. We've spent 8 hours, 21 minutes here today, and it's been amazing. Thank you so much. I really appreciate everybody. Mommy Coach, Mommy Yeti 70, Mommy GB, Mommy Irianu, Mama Mandy for Love, Princess, Lois, thank you so much. Dr. Princess Adenike Akorede, thank you so much for joining today. Lady Tony Peperempe, Barrister Olaide, and every other person, thank you so much for Mama Tali Iyaiwe, thank you so much. The Swift, I didn't get your time today. Next time I will call you Queen B and Mami Shakira Tolufowobi. Mr. Akim Raji, you sent request and you reject, you withdraw the request. No problem. I'm watching you, sir. Nini's Kitchen, Mami Akinsho Adenike, Extravagant Grace, thank you so much. Everybody, Mami Omolara Sunshine, Mr. Sonny Okume, Mr. Tunji Onibobi, lọ́dọ̀ Yorkie. No problem. I see you. Mami Yiji Diade, Sir Atidade, Best Man, Daughter of Zion. My one and only friend Jay, I see you. Olabomi Sarah, Mami Adenusi, thank you. Lady B, Oluwatosin, Divine Grace, it is you. Divine Grace, thank you so much. Yemisi Olufemi, Mr. Titus, thank you. Mimi Burns.